Tí a bá ń sọ̀rọ̀ nípa ìwà ìfipábánilòpọ̀, rape, ó jẹ́ ìwà tó dójú tini gbáà tó sì tàbùkù ẹni pẹ̀lú. Ọkùnrin nìkan kọ́ ló máa ń fi ipá bá obìnrin lò pọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ wípé òun ló wọ́pọ̀ jù láwùjọ wa. Obìnrin náà á máa fi ipá bá ọkùnrin lò pọ̀. Àbúrò ní child molestation, ìyún ni pé fífi ọwọ́ pa àwọn ibi kò tọ́ lára ọmọdé lóbìnrin tàbí lọ́kùnrin jẹ́ sí ìfipábánilòpọ̀, rape. Gbàsgbòs tó ń ṣẹlẹ̀ lásìkò yìí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ló ti mú awuyewuye lọ́wọ́ látàrí ẹ̀sùn ìwà ká máa fọwọ́ pa àwọn ibi kò tọ́ lára ọmọdé lóbìnrin, child molestation, léyìí tí wọ́n fi ẹ̀sùn ẹ̀kọ́ Bàbá Ìjẹ̀ṣà ní gògóńgò ọrùn. Ọ̀rọ̀ yìí náà mà ló le débi pé bí Ìyábọ̀ Òjó ṣe ń fà níbí, òun náà ni Yomi Fábíyì náà ń fà lọ́hùn-ún. Ẹ̀gbọ́n náà, ṣé kò sí ìjìyà tí òfin ti là kalẹ̀ fún ẹnikẹ́ni tó bá wu ìwà kò tọ́ yìí ni? Àbí ó wá yẹ ká máa gba ọ̀rọ̀ yìí bí ẹni gba igbá ọtí? Gẹ́gẹ́ bí àṣà wa àti ìṣe wa ní Kílárígbọ́ Live TV, a bá àwọn èèyàn sọ̀rọ̀, a béèrè ìbéèrè: ìjìyà wo ló yẹ kó tọ́ sí ẹnikẹ́ni tó bá ń fi ọwọ́ pa ọmọdé lọ́kùnrin tàbí lóbìnrin lọ́nà kò tọ́ lábẹ́ òfin? Ọ̀rọ̀ rèé o lẹ́nu àwọn èèyàn.
Aṣẹ́gun John lorúkọ mi. Àkọ́kọ́ náà, ó yẹ kí a ṣe ìwádìí tó fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni náà ó fi ipá bá ẹnìkan lò pọ̀ àbí ẹlòmíràn. So lábẹ́ òfin, ó ti ní àwọn ìjìyà tí ó tọ́ fún irú àwọn ẹni bẹ́ẹ̀. So tí a bá rí wípé ẹni yẹn ó jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn án gẹ́gẹ́ bí ẹni tí ó ń fi ipá báyàn lò pọ̀ tán pè ní rape àbí tó ń abuse ọmọdé àbí àgbàlagbà. So lábẹ́ òfin, ìjìyà tó tọ́ tó wà lábẹ́ òfin náà ni èyí ìyẹn gangan náà ló yẹ kí wọ́n fi kàn án. Nítorí irú orílẹ̀-èdè tá a bára wa, ó ṣeé ṣe nígbà míì kó jẹ́ wípé ẹnìkan á jẹ̀bi ẹ̀sùn kan tí nítorí pé bóyá ó mọ èèyàn nípò agbára kan àbí àbó mọ àwọn adájọ́ kan àbó mọ àwọn agbẹjọ́rò. Nítorí ìdí ìyẹn, wọ́n lè fẹ́ fi ọwọ́ bo ìjìyà tó tọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn án mọ́lẹ̀. Nítorí ìdí èyí làwọn ọmọ Nàìjíríà fi ń pariwo lórí social media wípé nǹkan báyìí la rí o, ó yẹ kí ẹni yẹn kí ó fi ojú winá òfin, kó dẹ̀ ní ìdájọ́ tó tọ́ àti tó yẹ sí n tí ó ti ṣẹlẹ̀ yẹn.
Ẹ máa kọ́kọ́ mú wa lọ sínú Bíbélì. Tá a bá wò ó, Mọ́díkàì àti Ẹ́sítérì. Mọ́díkàì jẹ́ àbúrò fún àwọn òbí Ẹ́sítérì. Ó wá ní àǹfààní láti tọ́ ọmọ yẹn. Ọmọ yẹn ní kúkúrú ó di ayaba. Tó bá ó ní àǹfààní láti ṣe ń tó wù pẹ̀lú ọmọ yẹn, bóyá kó bá a lò pọ̀ tàbí kó ṣe nǹkan kan tó wù. So ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Ìdí ni pé kò ṣe bẹ́ẹ̀, ògo tó yẹ kó ọmọ yẹn rí lò láyé, ó dẹ̀ rí lò, ó di ayaba. Bákan náà ni mo mú wa wá nu ayé báyìí sìn. Àwọn tó ń fipá bá ọmọ kékeré lò pọ̀ tàbí ń fi ọwọ́ jẹ ọmọ lára, àkọ́kọ́ wọ́n fẹ́ bá ògo ọjọ́ iwájú ọmọ yẹn jẹ́ ni ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá ti tọ́ wò tó wo bó ṣe rí, ó lè sọ ògo rẹ̀ nù. So lábẹ́ òfin, ó yẹ kí wọ́n máa fi ìyà jẹ irú àwọn èèyàn bẹ́ẹ̀. Kò tí ì pọ̀jù tí wọ́n bá sọ wọ́n sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni, kò tí ì pọ̀jù torí pé ògo wọn ni wọ́n bàjẹ́. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀, èmi rò pé kò sí òfin, kò sí òfin. Olúkúlùkù hàn ṣe tó wù ni. Ẹnu nǹkan tẹ́ ẹ bí mi máa sọ, àwọn ìkóríta kan náà wà tó yẹ pé ìwà àbàjẹ́ ó tiẹ̀ gbilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣe ó ṣẹ̀ o, ó yẹ kó jìyà, ṣùgbọ́n yóò wá máa wá bàbá ń gbẹ́jọ́ káàkiri tí ó gbà á lẹ̀. So ó yẹ kí ìjọba kó fi ọwọ́ gidi gan mú ọwọ́ òfin mú àwọn tó bá ṣẹ̀rú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, torí pé irú ọjọ́ iwájú àwọn bẹ́ẹ̀ ni wọ́n bàjẹ́.
Ok, orúkọ mi ni Akin Alabi. Ìjìyà tó tọ́ olúwẹ̀ ní pé kó gbé lọ sọ abẹ́ òfin. Abẹ́ òfin ló lè sọ pé òkè o, nǹkan báyìí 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 làwọn máa ṣe fún. So ìjọba nìkan ló lè sọ pé ìjìyà báyìí la lè ṣe fún. It's not left for us as human to give our final judgment, because you see, as humans, ìgbà míì a máa ń ní our personal issues wa. Ẹlòmíì lè wà tẹ́ pé ó lè ní psychological problem, but you can't determine that without proper justification, investigation. So ìjọba ló máa wo yẹn túnukùn, á wò ó délẹ̀, á ní òkè Nǹkan báyìí báyìí ló ń ṣe, nǹkan báyìí la lè fi jẹ̀yà fún. But as humans, it's not, I won't say it's accurate, but as humans again, we are always quick to react. But ìjọba nìkan lèmi believe pé has a right to put proper justification or any punishment on anybody that does like that. It's only the government. That's my own conclusion.
Ọlọ́run kó má jẹ àwa obìnrin níyà. Ìjìyà nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti wà lọ́wọ́ àwa obìnrin tá a jẹ́ ìyá ọmọ. Bíbélì ní tọmọ rẹ kó lè fún ẹ nísinmi. Ìgbà tá a la àwọn ọmọ wa, tá a kọ́ wọn ní ìlànà Ọlọ́run, tó yẹ pé ìlànà òbí mi, ó ti bóra, ó ti ya cartoon sára, ó ti ṣe oríṣiríṣi sára, èso náà bó ló ṣe ní kó ya rere? Èso náà ò lè ya rere. Abẹ́ni tó yẹ pé ó jí, tó ti mú ògógóró lọ, tó ti ṣe everything lọ, bó lè so náà, bó ló ṣe fẹ́ ya rere? Bíbélì ní ká tọ́ wa, ká tọ́ ọmọ wa sọ́nà kó lè fún wa ní ìsinmi. So àdúrà tèmi ni fún àwọn tó àtàwọn tó ṣe oríṣiríṣi àtàwọn tó ṣe, kọ́lọ̀ kó gbàkóso orílẹ̀-èdè, tó pé orílẹ̀-èdè á ti kùnà níjọba Ọlọ́run, àwúlò fọlọ́run. Kọ́lọ̀ kó wá ro ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye tó ta sílẹ̀ lórí igi Káfárì, kó wá fi gbà wá. Ojú àánú ló kù táwa tọrọ lórílẹ̀-èdè wa ní Nàìjíríà. Ojú àánú ló kù. Kọ́lọ̀ kó fojú àánú yẹn kó fi wò wá, tọ́pẹ́ ìfẹ́kùfẹ́ owó ti pọ̀ jù. Kò sóríṣiríṣi ọ̀nà táwọn ọmọ wa ò fi ń wówó. Ọ babaláwo tó dẹ̀ ṣoògùn fún ọ ní ìlànà èṣù ni, ìlànà tọ́lọ́run kọ́. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì náà míì, ọ̀pọ̀lọpọ̀ aláàfáà míì náà tó yẹ pé owó òjijì náà ń wá, wọn ò wówó tọ́lọ́run, ò wówó àlàáfíà. Sọ ìyọ́nú Ọlọ́run alààyè òun ló kù là ń tọrọ lórílẹ̀‐èdè. Kọ́lọ́run kó pèsè aláàánú, kó pèsè rẹ̀ fórílẹ̀‐èdè. Káàbọ̀ Ọlọ́run kó má ṣe ká kúrò lórí wa, lórúkọ Jésù Kristi Olúwa wa.
My name is Vera. So, molestation is, well, it creates damage in the life of a child. So, it's not something to play with. It's not something you should laugh about. Example should be set. If someone is caught doing that, in fact, I don't think it's something to have mercy on, based on the law, like you said. In fact, I don't know what to say. Whether life imprisonment, I don't know. Will he return the girl's prestige or whatever is taken from the girl, because it's destruction for life? Well, I cannot say specifically a judgment, but the law should take it over and don't take it lightly with whoever. I cannot pick out that this is what should be done, but it should be taken serious. No matter the gender, no matter who the person is, it should be taken seriously.
Èmi ni Alhaji Ismail Dúróṣinmi. So gẹ́gẹ́ bí òfin Ọlọ́run bá wípé ẹni tí ó bá ṣe irú ìwà báyẹn, so tiẹ̀ ń sìn Ọlọ́run bá ní kó rì mọ́lẹ̀, kó sọ lóko pa tí ó fi kú pátá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin àwa ni òfin wa, especially nílẹ̀ Nàìjíríà, tó yẹ pé kò sí wọn à ń lo òfin gan. Ṣùgbọ́n nínú lérò tèmi, tó lè kásẹ̀ nǹkan báyìí wà ní ìjìyà ni pé ẹni tó bá ti wúwà báyìí, kó fún ní sí life jail. Life jail ló tọ́ sí, torí Ọlọ́run bá gan ó fi òfin sí i pé ẹni bá hùwà rúbà yìí báyẹn, kí wọ́n pa á. Tó ti yé abẹ́ǹgbàlà yìí mi so yẹn gan ló jẹ́. Ṣùgbọ́n ìjìyà tó tọ́ sírú ẹni bẹ́ẹ̀ ni pé kí wọ́n fún sí life jail, kó máa lọ gbé mbẹ̀ life jail. So á jẹ́ àríkọ́gbọ́n fún àpọ̀ pẹ̀lú mi tó tírú wà báyìí bá ń bẹ nínú ọkàn rẹ̀ láti ṣe, so láti pa kan lápákò láti mọ̀ fún orú àbàbá yẹn, ìwà àbàjẹ́ báyìí. Ọlọ́ọ̀bá gan ó lòdì sírú ìwà àbàjẹ́ báyẹn, yàtọ̀ sáwọ̀ ẹ̀dẹ́ yẹn.
Tíwo Akíntóyè lórúkọ mi. Irú nǹkan báyẹn, at least life imprisonment ló yẹ kó jẹ́. Nǹkan tó máa ń fà pé oríṣiríṣi, because ẹlòmíì, spiritual problem ni, I understand, but for pé rape, mi lè ní kó pa, but life imprisonment ló yẹ kó jẹ́, I understand, because ó ti bà life ẹlòmíì jẹ́, ó ti bà career obìnrin míì jẹ́, ó ti bà career ọkùnrin míì jẹ́, ó ti dàní àjọ ẹlòmíì rù, I understand. So nǹkan tẹ̀mí rí sí kò jù bẹ́ẹ̀ lọ.
Orúkọ mi ni Ìyáàfin Kẹ́hìndé Dáúdù. Ẹ̀wọ̀n gbére ló tọ́ sí kan fi wọ́n sí, kán fi wọ́n sí pamọ́, kán wà ń bẹ̀ títí ayérayé, kán má ṣí wọn sílẹ̀.
So nǹkan tó tọ́ sí wọn nìyẹn, nítorí wọ́n ready láti ba ayé àwọn ọmọ yẹn jẹ́ ni, kọ́ dẹ̀ ba ayé tàwọn náà jẹ́ síbẹ̀, káyé wọn kọ́ dá dúró sójú kan. Nǹkan tí mo ìjìyà tèmi rò pé ó tọ́ nìyẹn. Oh. Torí tó bá pa wọ́n, wọn ò ní ronú pìwàdà. Tó bá wà ń bẹ̀, wọ́n ti mọ̀ pé kò ju kú lọ, ṣùgbọ́n tó bá wà nú ẹ̀wọ̀n gbére yẹn, wọn ò ní rí nǹkan yẹn ṣe mọ́. Ìyẹn á jẹ́kọ̀ọ́ fáwọn tó kù tó ń gbọ́ ipò ẹ̀wọ̀n gbére. Kìdá ń ṣe pé gọ́ọ̀mẹ̀ntì kan máa dé, wọ́n máa sọ pé òun ṣí wọn sílẹ̀, torí àwọn olóṣèlú wa yìí, ìgbàkúgbà ló máa ń ṣe, ọ̀nàkọnà ló máa láti fi fọwọ́ sí ìwà àbàjẹ́, torí tó bá ti mọ̀ pé ẹni yẹn ẹni tó ní èèyàn ni tàbí tó wà nínú ipò, wọ́n lè lọ bá àwọn gọ́ọ̀mẹ̀ntì wa pé kán jọ̀ọ́, kán gbà wọ́n lórí ẹ̀, kán wá sọ pé àwọn ti torí àwọn ṣí wọn sílẹ̀. Wọn ò gbọ́dọ̀ ṣí wọn sílẹ̀, kán wà ń bẹ̀ títí ayérayé tí kò á fi dé bá wọn bẹ̀.
Orúkọ mi ni Tìmílẹ́yìn Ọlámipọ̀sí. Ìfipábánilòpọ̀ ó kùnà sí òfin Ọlọ́run àti òfin ìjọba. So ẹnikẹ́ni tí ó bá ṣẹ̀ sí irú òfin báyìí, àkọ́kọ́ náà, kí àwọn èèyàn make sure pé wọ́n fi irú ẹ̀ bò ẹ understand, ká má dẹ̀ jẹ́ kí ẹni tí nǹkan yìí bá ṣẹ̀ sọ́dẹ̀ ní òkùnrin tàbóbìnrin kó máa tijú, kó má lè sọ̀rọ̀ síta, nítorí tí wọ́n máa fi pamọ́, tí wọ́n máa fi irú ẹ̀ bo, àwọn tó ń hùwà burúkú yìí, ó máa fún wọn lágbára tí máa ṣe irú ẹ̀ lọ sí i. Nà tí wọ́n bá múrò èèyàn báyẹn ẹ̀ kán make sure pé kán rí pé wọ́n ṣe ìdájọ́ ẹ̀ níbi táwọn èèyàn bá wà dáadáa, kán má fi ṣe bójúbójú. Ṣé ń gbọ́? Kán má fi ṣe bójúbójú débi pé wọ́n kàn sí dé ẹ̀wọ̀n. Oyè ọdún tán ló máa lò ẹni kó lò. Ìdí mo sọ bẹ́ẹ̀ lélẹ̀, tẹ́ bá ní pé ká mú pé ká bóyá kán mú ẹni báyìí, bóyá kán fọ́ lẹ́pọ̀n ẹ̀wọ̀n á ní pé bóyá kán fọ́ ẹnìkan lẹ́pọ̀n àbí nǹkan tó máa fọ́ lẹ́pọ̀n. Táwọn tó ń fipá báni lò pọ̀ bá mọ̀ pé tí wọ́n bá ti mú wọn, wọ́n máa fọ́ wọn lẹ́pọ̀n ni tàbí wọ́n máa pa wọ́n. Tó máa fipá báni lò pọ̀ tán, irú ẹni báyìí wọ́n lè pa kó má bàa wá sọ. Ẹgẹ́ ìkan tí mo sọ yẹn, wọ́n lè pa irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá rí i pé wọ́n ní capital offence dáadáa, pé wọ́n dá pé wọ́n kì í ṣe ikú punishment náà fún wọn láìda, wọ́n á mọ̀ pé ẹ̀wọ̀n náà máa ṣe. Ẹni tó bá dẹ̀ lọ ẹ̀wọ̀n ọdún 7 tàbí ọdún 14 tó kó fipá báyìí lò pọ̀ tó bá fún máa jáde gan, wọ́n á mọ̀ pé